Subhanallah walhamdulillah astaghfirullah. Astaghfirullah. Hello, sister.
Ṣé mi?
Ajá.
Okay.
Ẹ má bínú o. Ẹ má bínú o. Ṣé àdúgbò ilé ń gbé tẹ́lẹ̀ àbí ẹ ṣẹ̀ kó dádúgbò?
Oh. Àdúgbò yìí ni mo wà. In fact, ọ̀dọ̀ sister mi ni mo ń gbé. But fóònù mi kú, mo dẹ̀ ní láti charge ẹ̀. Mo ní mo fẹ́ lọ charge street kejì ń bẹ̀ yẹn.
Ah, àfi bẹ́ẹ̀ náà.
Mo fẹ́ lọ charge.
Because mo máa ń sọ ládùúgbò wa yìí, ojú tó dáa báyìí tí mo ti bá rẹ̀ pàdé ládùúgbò wa ó ti pẹ́. So mi ò tẹ expect irú ojú wa, ẹ má bínú.
Ọlọ́run ká lára ká pàdé ni.
But ó máa tó bí ìgbà wo tí ẹ máa kúrò lọ́dọ̀ sísá yín?
For now mo ṣì wà ń bẹ̀, mi tí kúrò.
Ah, fóònù yín tẹ wá ló ti kú yìí. Tẹ́lẹ̀ fẹ́ lọ charge. Èmi dẹ̀ ní inverter nínú ilé o. But mo ń lọ jímọ̀ ni, èní ní jímọ̀, mo fẹ́ lọ kírun ni.
Ọ̀fà ẹjọ́, ṣé rí fóònù yìí, àwọn kan wà bẹ́ẹ̀ tí mo fẹ́ ṣe tí mi bá dẹ̀ rí ṣe ní àárín 30 minutes sísìn.
No.
In fact, mi mọ nǹkan tí kinní yẹn lè dà sílẹ̀. Lójú bá mi charge ẹ̀. Tẹ́bà kí jì má ti lé ní ẹ lè kí ní next week náà. Ẹjọ́.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ náà.
Kí ló ṣẹlẹ̀?
Mi ò ń ṣàfà náà lọ títí, but mi ò lè ṣe kí n má kí jímọ̀. Jímọ̀ àkọ́kọ́ nínú oṣù tuntun lélẹ́yìí.
Kò síbi tá a ti ṣàdúrà tọ́lọ́run gbọ́. In fact, tó ẹ bá bá mi charge fún mi gan tán, ẹ lè ṣàdúrà yín nulẹ̀ náà. Ẹjọ́ náà tí ẹ̀yin ẹjọ́ fà ẹjọ́ ẹ bá mi charge.
Téèyàn bá lẹ́yìn ọ̀gbà náà, gbogbo ọ̀rọ̀ bẹ́ẹ̀ ń báyọ̀ sọ̀rọ̀ gan-an.
Ẹjọ́. Ẹ ó yá tí ẹ̀yin ẹ nà àfà.
Kí n ṣàbà yín charge.
Ẹ bá mi charge ẹjọ́.
So tí n bá kí jímọ̀ lé ni mo lè kí ní ọjọ́ mẹ́jọ.
Ẹ má kí next week náà.
Jímọ̀ àkọ́kọ́ lé ní oṣù tuntun.
Owó ọlá gbàdúrà gbogbo ẹ jẹ́ ó yá ẹjọ́ náà.
Tí n bá ní mi ò ṣoore fún yín, àtún ni mo tún fẹ́ ṣe fún.
Ẹ ṣé, ẹ ṣé àfà, ẹ ṣé, ẹ ṣé.
So, this is my bedroom.
Wow, that's nice. So, ó tó nípa tí màá rí.
Ah, marry kẹ̀. Mo ṣe máa marry tí mi ò tí ì pàdé ẹ̀, àjẹpáyé ń ṣe mí nìyẹn.
Ah, Olúwa ṣe o. Ẹ tẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀ báyìí náà. Ẹ kọ́kọ́ wá charge mi ná.
Ẹ́.
Bẹ́ẹ̀ni, má ṣe padà charge fóònù ìwọ, ẹ kọ́ charge mi ná. Wo ẹgbẹ́lẹ̀ sẹ́gbẹ́ kan jàre.
Ah, ah, tó bá jẹ́ yẹn ni, èmi gan tí mo máa jẹ nìyẹn. Wàláì. Ayé mi o.
Lẹ́yìn.
Ó yà mí yìí. Ojú ń kán mi. Mm. Mm. Yeah. Mm. Ah. Ọmọ, Yasin ó dùn. Ah. Ó yẹ kí n ti pàdé ẹ̀ tipẹ́ o. Ó ṣe jẹ́ pé àsìkò sí la wá ríra. Ah. But ìjọ́ wo ni ó máa padà síbi tó ló ti wá yẹn ná? Hmm? Yeah. Ìwọ náà ti sùn lọ. Ah, ó ṣe mí báṣubàṣu o. Ò dá mi lóhùn ni. Hmm? Hmm? Ah! Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ah, ah, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ọdún wo?
Mi mọ̀mọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Orí ẹ yọ.
Ah, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Bóyá kí n sọ pé orí yẹ wà lẹ́yìn ẹ̀. Tí ò ń jẹ́ òní ní ọjọ́ tí mo máa ń bínú obìnrin, ó jẹ́ ẹ́ lógún ju kó lọ sin Ọlọ́run rẹ lọ.
Ọ̀nà jìmá tí mo máa ti pàdé ẹ̀. Ó fi jímọ̀ lẹ́ òkúrun mọ́. Ọwọ́ lèmi lọ fẹ́ wá fàbọ̀lé lórí. Èèyàn mẹ́sàn-án olórí ni kí lọ mú wa, mo ti rí mẹ́jọ. Ẹyọ kan péré báyìí ló kù. Gbogbo ẹ̀yin ọkùnrin olójú kò mú ọ lọ. Ọjọ́ kíjọ́ tí mo bá tó pàdé ẹ nírú àwọn àsìkò báyìí, inú òbí mi o, inú òbí mi, ṣùgbọ́n lónìí ti dáríjì o.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Mọ̀mí, ẹ ṣé, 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 ẹ ṣé. Ah! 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 Ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá mi, ah! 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 Lónìí jímọ̀ tí mò ń lọ jímọ̀ nítorí tọlọ́run, mo mọ wá balẹ̀ ayé ara mi dé báyìí torí Ọlọ́run tí mò ń lọ jímọ̀. Ah! Wo ibi tó fẹ́ bá mi dé rèé, ibi tó fẹ́ bá mi dé rèé. Ah! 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 Ah!